Circumstances. Never let your decision count. Be a product of your decision. Iṣẹ́ yunifásitì nìkan la ti ń kọ́ ẹ̀kọ́. Life is a citadel of learning. Ilé ayé dàbí ẹni tó gbọ́dọ̀ mi. Bó bá dúró, máa ṣọ́ra. Bó bá rìn, máa ṣọ́ra. Mo ní bó bá ń sùn, máa ṣọ́ra torí pé ìrírí bẹ́ẹ̀ láyé.
Good morning, madam.
Good morning.
How may I help you?
My name is Bisola Daniels. I got employment here and I've been told to resume today.
Oh, okay. Let me check. Bisola Koforola Daniels, right?
Yes, please.
Okay. But you're coming a bit late behind schedule.
I'm sorry. I'm so sorry.
Okay, no problem. Please sign here.
Okay.
Sign here.
Thank you.
Then proceed to the Human Resources Office manager. Office is to the left.
All right. Thank you very much.
You're welcome.
Thank you.
Bisola Daniel.
Yes, sir.
Yeah. We've been expecting you. Eh?
Thank you, sir.
Miss Daniel.
Yes, sir.
You've been appointed to handle this case. The brief is inside the file, and you are due in court in the next 1 hour. The driver is waiting to take you to the court. Good luck.
Okay, okay, sir.
A ti pẹ́ jù lórí case yìí. Case yìí take time wa, ti gba a lot of time lọ́wọ́ wa. Barrister Fuwapẹ́, tí wọ́n jẹ́ competent lawyer, tó tún wà experienced, àwọn kan ti try gbogbo ability wọn, wọ́n try gbogbo effort wọn, wọn ò win ẹ̀. Àwọn máa win ẹ̀. Ọlọ́run á fún wa ṣe. A máa win ẹ̀. Ọlọ́run á fún wa ṣe.
The position of this case, my lord, we have been able to establish the fact before this honorable court that the accused person was a member of Student Union Government of Westford University Students Union. As at when Professor Abaton was murdered, has confirmed to this court that he was part of the students' uprising in which the late academic died. My lord, I don't think we need further arguments on this case to establish the fact that the accused here was actually the one who killed the deceased.
Objection, my lord.
Objection sustained.
My lord,
May I please be allowed to remind this honorable court the position of the law on criminal matters? The onus lies on the prosecutor to prove beyond reasonable doubt that the accused has indeed committed the offense he has been accused of. Unfortunately, my colleague has failed woefully at doing that. Why would the accused murder the deceased? He has been a father figure to him right from his early days in the university. He has drawn from the wealth of the knowledge of the deceased. The deceased has constantly advised him, even on academic matters. Why would he murder such a man? The accused person sees the deceased like a father figure. This is a clear case of trying to call a dog a bad name to hang it.
Objection, my lord.
Objection sustained.
Why would anybody call a dog a name it does not bear? Just to hang it. A dog knows its own name. And I don't think there's any need of requesting an animal.
My lord, may I be allowed to do a little demonstration?
A little demonstration?
Yes, my lord.
Please go ahead.
May I have a broom, please?
My lord, sir.
Thank you, my lord. My lord, I'm trying to kill a fly. Got it. Can anyone in this courtroom please tell me the particular broomstick that was responsible for the death of the fly?
Order!
That is the exact scenario we're facing, my lord. It is indeed true that the accused is a member of the Student Union of Wexford University. It is true that he was present on campus while the fracas was going on. It is also true that he was arrested during the fracas. But there is no substance to establish that he personally murdered the deceased.
But he was the one that led the riot.
You can have your seat.
My lord.
Even at that, my lord, he did lead the riot, but that's circumstantial evidence at best. In order to be able to assess this case and not to set a bad legal precedence, we need to critically examine and perhaps ask the prosecutor to present hard and actual evidence that links the accused to the murder, the direct murder of the said professor.
Well, the matter before this honorable court is fast assuming a new dimension. And I'm very certain both the prosecutor and the defense counsel will agree with me that there is a need to still critically look at the matter at hand. In cognizance of this, the court shall adjourn this case while the defense counsel is expected to file a response to the last affidavit filed by the prosecution. I want the two counsels to suggest the adjournment date.
Ms. Daniel, we are very, very pleased with your superlative performance in the court today.
Thank you, sir.
As a matter of fact, Barrister Afuwape used to lead the team to the court from day one of this matter. But when HOC informed us you are joining us, and see your long, impressive CV, I have to abide to read and give you a test.
Sir, Miss Daniels has shown that J.M. Smith Chambers has not appointed her in error. Like we say, Sadiq Tumwe need not succeed direct. He who fears, he will not succeed, stand still. And she has chosen to embrace the challenge, and now she is victorious.
Thank you, Barrister. Thank you, Barrister.
I tested you and you are up to the task. This is our culture, and I will say you are keyed into it.
Thank you, sir.
Congratulations.
Thank you, sir.
Congrats.
Congratulations.
Thank you. Thank you, Barrister. Thank you.
All right. Okay.
Thank you, sir. I'll give you change before you go, sir.
Hmm?
Màá fún yín kẹ́ tó lọ.
Don't play smart.
No, no, no.
And don't convert my money.
I'll give you, sir.
Mi ò dẹ̀ gbọ́dọ̀ gbàgbé, you have to be very honest.
No problem, sir.
All right?
Sir. No problem.
All right. Tí bá fẹ́ tip ẹ, màá tip ẹ. Okay?
Yes, sir.
Oh, thank you very much.
Oh my God! I'm so sorry.
Will you just shut up? Sorry what? Are you blind? Ojú ẹ̀ fọ́ ni. Ó dẹ̀ dá oúnjẹ nù lọ́wọ́ mi. Are you insane? Ṣé orí ẹ̀ ò pé ni?
I'm sorry. I'm so sorry.
Will you just shut up? Oh, sorry yẹn ló máa fún mi lóúnjẹ, right? Kí ló dé ń ṣe bí ẹni tó ní ẹ̀ ò pé báyìí náà? I don't understand you people. What is your problem? What exactly is your problem? Are you alright?
It's fine. Just put it on my bill.
Oh, o fẹ́ ṣòfin mi gbọ́ lówó nìyẹn o. You're very arrogant. Obìnrin.
But what is wrong?
You are one of the problems of this country. Because oúnjẹ tí ẹlòmíì ò tí ì rí jẹ tó dànù tó yẹ kó máa rò ó, òun sọ pé put it on my bill. Èlò ibo ló ti ṣiṣẹ́? Who are you?
Who are you?
Èmi.
What is wrong with you?
Mo gbé. Èmi.
No, really, what is wrong with you? Oúnjẹ dànù. Mo dẹ̀ offer láti sanwó ẹ̀. Ó dẹ̀ ń blab látàárọ̀. What is wrong with you?
See, I'm Hey, I'm an Ekiti man and I know my right.
Ó ní ṣe kí ajẹ́ lẹ̀lẹ̀ ni. Oh, I get it now. Irú yín lẹ máa ń fáwọn Èkìtì lórúkọ burúkú. Kí ló ti ṣẹlẹ̀ sí tẹ̀sí? What is wrong with you?
Èmi ni jẹjẹjẹjẹjẹ. You are stupid. You are very stupid.
Who the hell are you?
Who are you?
Who are you?
Who exactly are you? I want to know who you are.
What are you going to do?
Ah.
No, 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 má dá sí o. Jẹ́ kó ṣe fẹ́nu ẹ̀.
Wọ́n ṣe ní bó ṣe dá sí yẹn gangan ló ń bí mi nú o. Bó ṣe dá sí I'm going to tell her that she's nothing.
Má dá sí, no, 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 jẹ́ kó ṣe Oh, and I am going to prove to you that you don't know nothing.
Jésù.
Ah, èló ni gbogbo oúnjẹ náà?
Lẹ́mi.
Ẹ̀dẹ̀ ń fẹ́ fún ẹ̀ ń ṣe gbogbo ilé. What is wrong with you?
A ní kẹ́ fọkàn yín balẹ̀. Everybody has a right to be heard. It's a constitutional provision and the principle of audi alteram partem will prevail. Èmi lẹ gbéṣẹ́ fún, ẹ fọkàn balẹ̀.
Ọlọ́run fún wa ṣe.
Ọlọ́run máa bá wa ṣe. Ah, ah. Iṣẹ́ tọ́lọ́run bá ti parí pátápátá ló máa ń gbé fún wa. I mean, excuse me. Are you not the lady at the cafeteria?
Yeah.
Oh, so you're a lawyer?
Ah. Eh? Okay, Mama rí.
All right.
No wonder you stood your ground. O ṣáà ń bá mi fà ni. I can see. Because you're a lawyer, abi? Ah, that's good. Anyway, I'm Olu Olorode, human rights activist, a very sound and renowned lawyer in this state.
I see. I am Bisola Daniels. I'm new in town.
Oh, I see. So which year were you called?
2018.
Jesu! Ah, you're a new week. I was called 2003.
Wow.
Bẹ́ẹ̀ni.
My senior at the bar.
It's okay. And by the grace of God, I will soon be a senior advocate of Nigeria.
That's impressive.
Yes, yes. Any area of specialization?
I just joined GM Smith as counsel, but I'm very interested in human rights issues around here.
Ah, ìyẹn dáa. And we just started an organization where we offer pro bono services to people that need legal services and cannot afford it.
Wow.
Yeah.
Mo máa like ìyẹn gan ni o. I hope this organization is still taking new members.
Oh, yes. It is called Justice and Truth.
Amazing.
Yeah. This is my card.
Okay. I'll be in touch.
Very well.
It is finally a pleasure to meet you.
Oh, yes.
Ẹ bó ṣe rí, bó ṣe rí. Mo rà ní fún mi jọ. Ṣé mi ní kí n máa fọ tọ́lẹ̀ tó lé òṣì bó ṣe rí? Nígbà dáadáa bó lè ṣe rìn. Ṣé o lè rìn dáadáa ni? Ẹ mú rà ní fún mi.
Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín, ibà ò kí ń ṣe ibi tẹ́ máa wá tẹ́ máa di gíràn o. Correction center ló ń pè bíbà. Ó yẹ kẹ́ ẹ wò, kẹ́ ẹ kọ́gbọ́n bíbà tẹ́ bá ti dé ta, gbogbo nǹkan gidi, gbogbo ìwà burúkú tó gbé wá bíbà, kẹ́ ẹ change tẹ́ bá ti dé ta ni o. Bó ṣe yẹ kó rí nìyẹn.
Máa kó wa tó bí fún mi.
Ah, ok, ń bọ̀.
Má dá mi fún ìyà jẹ, dídá tí ó dá mi. Má dá mi fún ìyà jẹ o.
Well done. Thank you.
Ìyá nìyẹn.
Màmá o.
Màmá o.
Ọwọ́ méjì ẹ ra mà.
Ìyá ọmọ tí ò ní ìyá ń bì. Ìyá o.
Ah, ṣé kìí ṣe ọmọ ìdẹ̀ra yẹn ló tún bẹ̀rẹ̀ ariwo?
Ẹ wo, wèrè ẹ̀ kàn ń gbópọn sí ni o.
Ṣebí sí kíláàsì ẹ̀ ló ṣe wà? Wá, ó mọ nǹkan tó máa ṣe. Ẹ bá mi mú lọ sí extreme end. Tí ò bá wá rọ̀, ẹ chain ẹ̀ mọ́lẹ̀. I do that right away.
Okay, ma.
Ẹ pẹ̀lẹ́ o, ṣe é wọ̀ okay.
Orí mi la fi gba salary. Ah, the law, the law.
Ẹ rà o. Rọra ṣe, rọra ṣe náà. Ah!
Agídí ẹ̀ pọ̀ ní sà.
Ẹ èwo lòun?
Ara àwọn yahoo yahoo tí wọ́n ṣẹ̀ kó wà níbí. Agídí ẹ̀ ti pọ̀ ju tiẹ̀.
I see. Ọ̀gá ńkọ́?
Àwọn wà lókè. Ọ̀yá ní sọ.
Ẹ má gbàgbé wa daddy tẹ bá ń bọ̀.
Ah, ṣe ń bọ̀. Ọdún fẹ́ ká fẹ́ mi.
Careful. Wọ́n ní ẹni tó bá máa sìn tá a bá kú, a kì í farapamọ́ fún. Mi ò fẹ́ kó hide anything from me. Gbogbo bá ṣe jẹ́ gangan, òun ni kò sọ. Kí ló ṣẹlẹ̀?
Èmi náà ò jẹ́ fi irú ẹ̀ pamọ́ fún yín torí mo ti ń wá opportunity báyìí láti ọjọ́ tó ti pẹ́, so máa tiẹ̀ lè sọ mind mi síta. Iṣẹ́ aṣẹ́wó ni mò ń ṣe kí n tó wá síbí báyìí. So ọjọ́ kan níbi tí a ti dúró síbi tá a ti máa ń ṣiṣẹ́, bí ọlọ́pàá ṣe wá nìyẹn. So wọ́n wá raid ńjọ́ yẹn, wọ́n dẹ̀ kó wa gẹ́gẹ́ bó ti ń ṣe tẹ́lẹ̀, wọ́n ti máa ń ṣe, wọ́n dẹ̀ máa fi wá sílẹ̀. So àwa méjì ni wọ́n bá níbi tí a dúró sí. So àwọn tó kù wọ́n ti padà, wọ́n ti lọ síbi tí wọ́n ti ń ṣiṣẹ́ tì wọ́n. So bó ṣe kó wa nìyẹn, wọ́n dẹ̀ ti wá sínú mọ́tò níta tí ń lọ lọ́nà. Ṣàdédé mo kàn rí tó ń tọ́ka sí, ah, eléyìí ni ó máa fit fún nǹkan tá fẹ́, ìyẹn èmi o. Wọ́n yé nawọ́ sí mi nìyẹn. So ibi tó ti nawọ́ sí mi, wọ́n ní káwọn fi yẹn lẹ̀, wọ́n kàn fi kejì mi sílẹ̀ ni. Bó ṣe ní kí yẹn máa lọ ni wọ́n wá mú mi lọ sí police station. Bó ṣe ní kí èèyàn kan jáde kúrò nínú cell nìyẹn, wọ́n wá ní pé kémi wọlé. So bó ṣe change orúkọ mi nìyẹn. Àtìgbà yẹn wọ́n charge mi sí court From court, mo kàn rí wọ́n gba lọ́ọ̀yà fún mi. Lọ́ọ̀yà tó gbà fún mi gan, mi mọ̀ rí, mi fojú mi rí. Mo kàn gbogbo nǹkan yẹn bí àlá lórí lójú mi. Bí mo ṣe bára mi bíbá nìyẹn sà.
Ok. Kí ni nǹkan tí wọ́n charge fún?
Kò yé mi. Gbogbo nǹkan tó ń sọ gan, mi ti understand nǹkan tó ń sọ. Kò yé mi. Mi mọ̀ nǹkan tí mo ṣe.
Ó ti tọ́dún mélòó tó ti wà níbí báyìí?
Ó tọ́dún 4. Bẹ́ẹ̀ni sà.
4 years. Ok, ìgbésẹ̀ wo lẹ́yìn tí wàá gbé gangan?
Mi gbèsè ọkàn mi léèyàn. Mo kàn fọ̀rọ̀ mi mọ́ Ọlọ́run mi ní anybody. Ah, màmí dẹ̀ sọ fún mi o. Wọ́n ní kí n jáwọ́ lọ́wọ́ àpọ̀n tí ó yọ kí n gbómi lákaná, ṣùgbọ́n mo kọ̀. Ah, ìyà ìmọ̀dé ni mo ń jẹ, Ọlọ́run máa ṣàánú mi o.
Ìyà yìí pọ̀, omijé ṣàn lójú mi bí àgbàrá. Ana zinga na zina gana hole oye magare.
What's that? Ma, never mind. Ah, báwo ṣe máa ń gbé pẹ̀lú ó ti máa wà lára mi báyìí, ẹ má worry. Ẹ jòkó yín. Sir, time ẹ̀ ti tó sí máa stand up, sir.
Hey, má rough handle ẹ now. Ah, you don't rough handle her. You don't have the right to do that, okay?
Ìyà yìí pọ̀, ẹ̀ṣẹ̀ borí ayé, ẹ̀ṣẹ̀ borí ayé, ẹ̀ṣẹ̀ borí ayé, ayé yí padà, yé, ẹ̀ṣẹ̀ borí ayé, ẹ̀ṣẹ̀ borí ayé, ẹ̀ṣẹ̀ borí ayé, ayé yí padà, ẹ̀ṣẹ̀ borí ayé.
Báwo ni case COP àti àwọn ọmọ onílẹ̀ yẹn?
I'm still looking into it, sir.
Ẹ ti fi falẹ̀ jù. Why is it so long?
Case yẹn wà a little bit complicated ni. Yes.
Pẹ̀lú ìgbọ́kànlé tí mo ní sí ẹ, ó yẹ kó ti ṣe.
I'll deliver, sir.
Ẹ tún wò ó báyìí sẹ́yìn. Àwọn fáìlì méjì, àwọn top clients wa ni. Tó jẹ́ pé kò yẹ kó ní ìdádúró. Mo fẹ́ kó ṣiṣẹ́ lé méjèèjì yẹn lórí and give me the brief tomorrow as early as possible. As for me, I will be here 6 a.m.
Oh, okay, sir.
Ọlọ́run á fún ẹ ṣe.
Thank you, sir. Yes, sir.
Thank you.
Okay.
Ẹ wá o, iṣẹ́ yìí máa ti gba social life lọ́wọ́ yìí.
Ah, ọ̀gá, social life lẹ sọ bẹ́ẹ̀ yẹn. Látìgbà tí ẹ ti wà ní law school ló yẹ kẹ́ ẹ ti mọ̀ pé iṣẹ́ yìí kò fàyè gba social life.
Toyosi, please, please, I need your help.
I have a lot to do.
I know, I need you to please help me go through this and prepare a brief and let me have it today. I really need to go Somewhere.
Today?
By midnight, it's fine, please. I need to go somewhere. Thank you, thank you, thank you, thank you so much.
Okay. Ma.
Oh, yes, thank you.
Okay, you want to
No, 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 you stay. Okay.
Ẹ dúró náà, kí ló ń ṣe lọ́ọ̀yà yìí náà? Ah, ṣé o rò bóyá bàbá máa award òun ní best lawyer of the year ni?
Ọ̀gá, Ẹlòmíì ò kí ń fẹ́ kí wọ́n mọ̀ bí nǹkan ṣe ń gún régé o. Bẹ́ẹ̀.
Ẹ bọ̀ kò wá mí nà ó. Ṣebí gbogbo àjọ ń ṣiṣẹ́ náà ni. Àjọ wà fúnra wa náà ni. After all, aim kan náà la jọ ń lé. So I see no big deal about.
Ẹ wo, ó fi easy mi ni. Ká máa gbé báàgì kiri tẹ̀lé yẹn, ó ti sú mi.
Àwọn family yìí náà reach out sí wa ní Justice and Truth pé ká open appeal ní orí case yín, kán lè fi yín sílẹ̀. And àwa máa need láti béèrè one or two things lọ́wọ́ yín láti lè establish kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má gbé yẹn wá rárá o. Ṣé mo sọ pé ibà yẹn sú mi ni? Ẹ jọ̀ọ́, kí ni mo tún fẹ́ lọ ṣe ń gbòòrò? Kí ni mo tún fẹ́ lọ mú gbòòrò? Àwọn ọ̀rẹ́ mi tó wà ní gbòòrò, ibi ìbàyẹn ni mo ti ń gbọ́ pé àwọn kan ti kú dànù. Ẹ mọ̀ bóyá orí ó fi mí pamọ́ sí ìbà yẹn ni. And moreover, ibi ìbàyẹn ò sú mi rárá o. Ilé mi gangan gangan lélẹ̀. This is my house, this is my home. Mi ì lọ bí kankan rárá rárá rárá. Ṣó ti yé yín? And again, 40 years lọ fún mi pé kí n fi ṣe fàájì bíbá. Wọn ṣàdájọ́ kú fún mi, wọn ò dẹ̀ dájọ́ gbére fún mi. Ẹ wo, ẹ gbàgbé aṣọ tó wà lọ́rùn mi, jersey ni, aṣọ ìjọba ni. So ẹ má worry, mi tí ẹ worry rárá rárá. This is my home.
Barrister, ó better kẹ́ fi máa yé sílẹ̀ ń bí báyìí. In fact, nínú gbogbo àwọn inmates ta nínú ọgbà yìí, ó nìkan nínú ẹ̀ máa ń dojú. Ẹ wo bó ṣe rí. Ó dà pé àwọn little change táwọn family ẹ̀ máa ń send sí yẹn ló fi ń clean up báyìí. Ẹ fi ilẹ̀ o, ibi bẹ́ẹ̀ bàjẹ́.
Ẹ wo, anything tí family mi bá fẹ́ fún mi, tó fẹ́ fi help mi, the law, kó máa fún mi lówó kí n máa fi jẹun bíbá, tàbí kó máa gbóúnjẹ wá fún mi. I'm not going anywhere. This is my home, this is my house.
Dìlọ, ẹ fún mi ní few minutes, ẹ jẹ́ kí n mú next person yẹn wá.
Okay. Mr. This is shocking.
Ìdára lórúkọ ẹ̀.
Ẹ káàsán. Àǹtí Dẹ̀ra. Ẹ káàsán. Ẹ káàsán o.
Tẹ́ bá bá a sọ̀rọ̀ látẹ̀ní dọ̀là, kò ní sọ̀rọ̀, bó ṣe máa ṣe ni.
Ṣòdì ni?
Kò kúkú kí ń ṣodi gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́.
Something must be wrong somewhere.
Àwọn nǹkan tó wà pathetic ìlú yìí pọ̀ gan-an ni. I mean, tí West lárí tà ń sọ, ó pọ̀ gan-an ní South, North, the East. I mean, very very terrible, all the sad gan.
I can't even imagine pé tírú Justice and Truth ò bá wá sí nǹkan.
Ah, ìyẹn làwọn Yorùbá ń pè ní orí yẹyẹ ní mọ̀gún, ta ìṣẹ̀ ló pọ̀. Àìmọye èèyàn tí wọ́n ti gbàgbé sí prison yẹn, èyí tó ti kú síbẹ̀, èyí tí ò ní kan ṣe kan, and no good health facilities, nothing. Mo fi pé wọ́n ní láti look into our judicial system.
I agree. I agree. I agree with that.
Yeah.
Personally, ó máa ń fún mi ní a lot of joy tí n bá ní opportunity láti impact life èèyàn positively.
Oh.
It just excites me.
Good.
And I want to thank you for affording me the opportunity to serve at Justice and Truth.
I must sincerely say that you're a very brilliant lawyer.
Coming from you. Hey, hey.
That's the truth.
I'll take that compliment.
That's the truth.
That aside, there's a particular prisoner tí mo were interested in.
Oh, really?
Yes. I think I want to look into her.
The law, kí lẹ tí gbọ́? Bó ṣe wà yẹn, iṣẹ́ bírísọ pé ló ń ṣe kó tó wá sí ìbáyọ̀. Bí ká pọnmi, ká gbé block fáwọn tó ń ṣiṣẹ́ ilé. Kò ti torí ẹ̀ kò serious o, ó tún lọ́mọ kékeré lọ́wọ́.
Wow. Ah, ọ̀gá gan ni o. But nonetheless, we'll do our best lórí case.
Okay.
Lady tó máa ń pariwo yẹn, mi ò gbáriwo ẹ̀ lẹ́nìí.
Ó wà ní prison clinic, ó rẹ̀ ní bí ijọ́ 3 sẹ́yìn ṣá.
Clinic?
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe?
Ah, ẹ wò, case ẹ̀ serious gan-an. Ó critical gan-an ni.
Wow. Ṣé mo lè yọjú sí?
Why not? Ẹ lè yọjú sí i.
Okay, ẹ ṣé gan ni.
Ẹ̀hẹ̀n, tó bá rí bẹ́ẹ̀, jọ dúró sí ibà, ẹ jẹ́ ká lọ.
Okay, thank you very much. Ẹ ṣé ma.
Mo Sí ẹ. Mo mẹ́bọ̀ ọpẹ́ wá. Mo rúbọ sí ẹ bá mi. Mo mẹ́bọ̀ ọpẹ́ wá. Jẹ́ kára kó dẹ̀ mí o. Ìdẹ̀ra ṣóhun ló kọ́ mi. Jẹ́ kára kó dẹ̀ mí o. Ìdẹ̀ra ṣóhun ló kọ́ mi. Mo rúbọ sí ẹ ọ̀run. Mo mọ ẹbọ ọpẹ́ wá.
Aunty Dera.
Oníṣe tèmi náà. Bóyá n kò ní ṣe tiẹ̀.
Orúkọ mi ni Bísọ́lá. Lọ́ọ̀yà ni mí.
Onísúré wá mi náà.
Mo ní interest gan nínú case yìí.
Kò ní fún wa ní ìdẹ̀ra mo wá wá.
Mo fẹ́ ràn yín lọ́wọ́ láti ro bẹ́ ṣe máa kúrò nínú ọgbà ẹ̀wọ̀n yìí.
Èdùmàrè tẹ́wọ́ gbẹ̀bọ̀.
But ìyẹn máa ṣòro láti ṣe tí mi ò bá mọ nǹkan tó gbé yín débi.
Ìdẹ̀ra ló kọ́ mi.
Ṣé ẹ lè sọ pàtó bẹ́ ṣe débí?
Jẹ́ kórúkọ kóró mi ó ìdẹ̀ra. Jẹ́ kára kó dẹ̀ mí.
Aunty Dera.
Ọ̀run yé mo bẹ̀bẹ̀ o.
Aunty.
Mo rúbọ sí ọba mi. Jọ̀wọ́ jẹ́ káyé mi gba ìdẹ̀ra.
You'll be the first person to ask after Idara's case since she got to this prison several years ago. As a matter of fact, no single soul, whether a friend, family, or relative, has ever asked after her. I'm not sure there has ever been any prisoner as peculiar as Idara in the history of this prison.
The painful part is she's not even willing to talk. Why won't she speak to someone that wants to help her? Are you sure she's not deaf?
Deaf? She's not. That's I'm very sure of. I don't know. Perhaps she has not gotten over the rude shock of being sentenced to be on a death row. I think she's suffering from mental illness. And as a result of that, she's holding the record of being the most stubborn, strangest prisoner ever in this prison. Really, we've resigned to fate.
To resign to fate is an admittance of failure. I'm really sorry, but that's just how I see it. There's still hope. She's alive at the very least, so there's still hope. I hope I can do something about it. I'm positive I can.
Why not? No problem.
Can I have a case file?
Why not? Can you get me F Young, please? So?
Yeah. Mo ń gbọ́ ẹ̀.
But this is strange. Why would such a young girl with a promising future commit this kind of crime?
Ah, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Kàyéfì ń ṣẹlẹ̀ nínú ayé. You see, àwa ti rí oríṣiríṣi tó pọ̀ rẹpẹtẹ. Ah, thank God you are not a lawyer. Wàá rí ẹ̀rọ abá ẹ̀, ò ní believe ẹ̀. I'm telling you.
Oh, girl. How come none of her family members have come visiting since it happened?
Àbẹ́yà tó yẹ ló ṣe keep to herself.
I think I want to look into this.
That's fine. But gbogbo bá ṣe ń lọ, má jẹ́ kó di sí mi létí. Fi tó mi létí, okay? Jẹ́ kí n mọ̀. All right?
I will. Ah, no, no, no. I have to.
Okay. Go take care. Yeah.
Ọ̀rọ̀ yàbò mìíràn.
Woman yóò improve rárá àtọ̀.
Ọ̀rọ̀ yìí àbẹ́ òmíràn. Tó bá kù síbi kan ẹ ṣàlàyé fún wa.
Ṣé ìtọ́jú ẹ̀ rárá ni?
Àwa náà ń gbìyànjú agbára wa, ṣùgbọ́n ẹ mọ̀, ṣebí nǹkan tó bá wà ńlẹ̀ la máa lò fún un.
Torí ó ti fẹ́ mọ́ láronú. Òwe là ń pọ̀rọ̀ náà.
That's serious. Ẹ jẹ́ n rí yín.
Ṣùgbọ́n ó ti fẹ́ mọ́ láronú. Ọ̀rọ̀ yàbò mìíràn.
Kí lè rò pa lè ṣe sí?
Ọ̀rọ̀ yàbò mìíràn ni.
The law. Ẹ wo,
Kò yẹ kí n máa sọ gbogbo eléyìí fún yín o. Àmọ́ bí ọ̀rọ̀ ẹ̀ ṣe ká yín lára náà ló ká èmi náà lára. Ṣe rí, mi bá wò pé kẹ́ ẹ lo profession yín as a position yín, kẹ́ ẹ bá wa wá bọ́n ṣe lè gbé kúrò níbí báyìí, kó gbé lọ sí private hospital, ó máa rí ìtọ́jú gidi níbẹ̀. Torí yàtọ̀ sí nǹkan tó ṣe yẹn, nǹkan mìíràn tún ṣe case ẹ̀ ti critical gan o, ẹ̀yin lẹ́ ń wò bẹ́ẹ̀ o. Advice mi nìyẹn, kò yẹ kí n máa sọ gbogbo eléyìí, but nǹkan tí màá advice nìyẹn.
Okay, I'll look into it. I'll look into it.
Nurse, ṣáà ilé ò ti yá náà ni?
Kí ló tẹ́ ṣe béèrè bẹ́ẹ̀?
Ara ẹ ti yá, kò kàn fẹ́ ṣiṣẹ́ ni.
Ẹ má worry, doctor máa wá check ẹ.
Ẹ discharge ẹ, kó join àwọn yòókù ẹ kan jọ ṣiṣẹ́.
Ẹ má worry, doctor máa wá check ẹ tó bá ti.
All right.
Ara lé ní pé lámòdì wèrè lára tá a máa pè é. Ẹ jọ̀wọ́ ẹ ṣe bí wọ́n ti ń ṣe kó ba lè rí bí ó ti ń rí.
Ìdẹ̀ra. Ìdẹ̀ra Ọlọ́finjànà. Ọmọ bíbí inú Zacchaeus àtàmọ̀pé Ọlọ́finjànà.
Torí pé ó fẹ́ mọ́ láàárọ̀.
Ọmọ wọn lákùrẹ́ olóyè mẹ́kùn. Àkúrẹ́ lómi méjì yan ìpèjèjì lálà. Àlàkànmú wẹ̀rí. Ìdẹ̀ra. Ìdẹ̀ra. Ah, okay.
Ẹni tẹ́ ń pè yìí kò dáhùn rí. Wàláì kò ní dá yín lóhùn. Kò lè fèsì bó ṣe wà yẹn. Ẹ̀yẹn ṣàfilẹ̀. Wọ́n máa wà right. Ṣé gbọ́? Wọ́n máa wà okay. Ọwọ́ lè dáhùn. Bá lọ́jọ́ mi.
Òkùnkùn ṣú, ó ṣubúlẹ̀, ọ̀run ẹ bá wa tàn mọ́lẹ̀ sí. Òkùnkùn ṣú, ó ṣubúlẹ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán mọ́.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè?
Alàgbà agboolé Ìpodò ni mò ń lọ.
Agboolé Ìpodò?
Bẹ́ẹ̀ni.
Ta lẹni tẹ́ ń béèrè ń bẹ̀?
Alàgbà Zacchaeus Ọlọ́finjànà.
Zacchaeus Ọlọ́finjànà. Ẹni tẹ́ ń béèrè, ṣé ẹ dá mọ̀ tẹ́ bá rí?
Ah, ká má parọ́. Mi ò dá alàgbà Zacchaeus mọ̀.
Èmi náà ti mọ̀ pé ẹ dá mọ̀, torí ó ti ń lọ bí 20 ọdún sẹ́yìn tí alàgbà Zacchaeus tẹ́ ń béèrè yìí ti kú.
Ah, Ọlọ́run á bá wa gbọn yẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn. Àmọ́ agbẹjọ́rò ni mí, Bísọ́lá lorúkọ mi. Mo ń ṣe àwọn ìwádìí kọ̀ọ̀kan lórí wọn ni. Ìrànlọ́wọ́ tẹ bá rò pé ẹ lè ṣe fún mi lórí ọ̀rọ̀ ẹ jọ̀ọ́ ẹ ṣe fún mi.
Ó dà, alàgbà Zacchaeus tẹ́ ń béèrè yìí, ó jẹ́ olùkọ́ àgbà ní headmaster ní iléèwé tí ẹ máa kàn nígbà tẹ́ máa wọnú ìlú ìwà. Ó bí ọmọ kan, ó dẹ̀ níyàwó kan. Ṣùgbọ́n àwọn Yorùbá bọ̀, wọ́n lọ́mọ ní ọ̀ká ní í ṣekú pọ̀nká. Alẹ́ ọjọ́ tí wọ́n sì yàwó ẹ̀ ní ọmọ kan ṣo tó bí tó gun pa.
Ah, ìyẹn tún lé kí n ká o. Ẹ jọ̀ọ́, níbo lọmọ yẹn wà báyìí?
Ẹ wò, torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín, èmi ò lè dáhùn sí ìbéèrè tẹ́ béèrè yẹn. Ẹ wá máa lọ.
Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé mo sọ nǹkan tí ò
Alẹ́ wa máa lọ, ẹ má fi tí kó bá tèmi, ẹ máa lọ. Tẹ́ bá ti mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ béèrè yẹn kò ní nǹkan kan ní ṣe pẹ̀lú nǹkan tẹ́ ti ń béèrè lọ́mọ látàrọ, ẹ wá máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé sà.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́. Àtìgbà wo ló tí wọ́n ń ṣe yín báyìí? Mo ní àtìgbà wo ló ti ń ṣe yín? Mo ní àtìgbà wo ló ti ń ṣe yín báyìí? But why is she not friendly?
Doctor, she has never been friendly. She has always been keeping to herself. Then nípa nǹkan tẹ́ béèrè lẹ́ẹ̀kan pé látìgbà wo ló ti ń ṣe wọ́n. Ó ti tó bí 2 weeks báyìí tá ti notice. A dẹ̀ ti gbé wọn lọ sí clinic ọ̀dọ̀ wa. Ọgbà tá a rí improvement kankan, ìdílé ọ̀sọ́ bí ká transfer wọn wá síbí báyìí.
Lady lawyer yẹn wá ń kọ́?
Ẹ wọ́n ṣẹ̀ kúrò níbí báyìí sìn. Wọ́n receive call láti chamber wọn. Wọ́n sọ pé àwọn padà bọ̀.
Alright. As soon as bàbá ṣe dé, ẹ sọ fún wọn kó yọjú sí mi lọ́fíìsì. Mo ní láti rí wọn.
Màá jíṣẹ́.
This is something else. Okay. Alright.
Ẹ kú iṣẹ́, doctor.
Ẹ àwa nìyẹn.
Mo ti mọ̀ nípa mental illness ẹ tẹ́lẹ̀. But that's not why we brought her here. Torí pé ara ẹ̀ ò yá gangan la ṣe gbé wá síbí. And we're not satisfied with the level of treatment done for ní prison.
Oh, no wonder, because I was even wondering pé kí ló lè jẹ́ gbogbo question tí mo bi wọn, she didn't even say a word. Tí mo try láti gbọ́rọ̀ lẹ́nu wọn, but she didn't say anything.
I can relate.
Due to the test tí àwa ti ṣe fún wọn, I noticed pé typhoid lọ ní. Severity ẹ̀ dẹ̀ ti high gan.
Wow.
Like seriously. Àwa máa ṣe ìgbìyànjú tiwa, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. But I would just advise you pé as soon as tí wọ́n bá ti gbádùn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ try kẹ́ gbé wọn lọ sí psychiatric hospital fún mental assessment. Ṣé ti gbọ́?
A máa ṣiṣẹ́ lórí ẹ̀, a máa ṣiṣẹ́ lórí ẹ̀, doctor.
Yeah, that would be good.
Thank you very much.
You are most welcome.
Thank you.
All right.
Okay.
Yeah, kẹ́ take care, ṣe Okay.
I will. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ rà sá.
Yes, ma'am.
Bísọ́lá lorúkọ mi. Agbẹjọ́rò ni mi. Mo ń ṣe àwọn ìwádìí kọ̀ọ̀kan ní inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè ràn mí lọ́wọ́.
Kí ni ẹ fẹ́ ká ṣe fún yín?
Ǹjẹ́ ẹ mọ̀ alàgbà Zacchaeus Ọlọ́finjànà?
Ṣé tí wọ́n sọ pé wọ́n ń kọ́ ọmọ níléèwé?
Àwọn ni.
Bàbá mi sọ tán fún mi pé ọjọ́ tí ìyàwó wọn kú lélẹ́sù kan ṣekú pa bàbá yẹn náà.
Eléṣù. Ṣé Dẹ̀ra ni eléṣù tó ń sọ?
Mi ò gbọ́ ohun tẹ́ ẹ sọ dáadáa.
Mo ní ṣé Ìdẹ̀ra ni eléṣù tó ń sọ? Bọ́dá. Bọ́dá. Hello? Oh, yes, doctor. Really? Ó serious ju nǹkan tá a rò lọ nìyẹn o. Ẹ máa ní ìdówó. Oh, that's fine. That's not a problem. And I'll be with you shortly. And I'll be with you. I'll be with you in a bit. Thank you. Okay. All right. So, báwo dẹ̀ ni, how's she feeling now?
Ṣé mo kọ́ tó ṣẹlẹ̀? Tára patient bá ti yá díẹ̀, from nǹkan tí mo gbọ́ táwọn doctor ń sọ, dà pé wọ́n máa refer wọn sí psychiatric hospital because nínú record wọn, mo rí pé wọ́n ní brief history of mental illness.
Yeah, I'm aware of that. But how is her general well-being?
She's getting better. She's doing fine.
Okay, that's good. That's good. I'm so happy to hear that.
Ìkòkò tó ti fọ́ kì í ṣe àmúyangàn o.
Ọmọ mi,
Ojú tá bá ní kalẹ̀ kì í tààrọ̀ ṣe pín.
Ẹ dì wọ́n mú.
Ẹ má finú mi mo mọ̀ ọ́ jẹ́.
Ẹ má bí wọ́n mọ̀ mi, ẹ má bí wọ́n mọ̀ mi, ó di dandan, mo fẹ́ sọ.
A ó sọ ọ̀rọ̀ yìí
Ṣé lóòótọ́ ni pé Dẹ̀ra bímọ?
For mystery tèmi gbọ́ o, wọ́n ló bímọ. Nítorí ìgbà tó gbé dé ọ̀dọ̀ wọn gbà yẹn, àwọn èèyàn gan mọ̀ pé ó wà nínú oyún. Bọ́ ó wá ṣe inú oṣù.
Bísó, kí ló ṣe? Orí ń fọ́ ẹ, ẹ̀jẹ̀ ewo. Mi sọ fún ẹ lọ́sàn-án lálẹ́ láàárọ̀, eré pa ní bẹ́ẹ̀ tó fi ṣe.
Mi mọ̀ sá.
Wọ́n kò bọ́ọ̀ kò wọlé.
Mo ń gbọ́ yín.
Àmọ́ nígbà lẹ́yìn oṣù díẹ̀, ó bímọ. Bọ́ wọ́n ní láti gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ torí kó má bàa pa. Ẹ mọ condition tí wọ́n wà.
Níbo wà lọmọ yẹn wà ń sìn?
Mi ò lè dáhùn sí o, torí mo ṣẹ̀ débí báyìí ni. Òun dẹ̀ ti pẹ́ tó ti understand, so I don't have any idea. Mi ò mọ̀.
Really, our record shows that a baby girl was admitted here some years ago from the aforementioned prison.
Oh, good. Can I see her?
I'm afraid it's not possible. We gave her out to a Lagos civil servant some years ago, exactly when she was 3 years old.
Oh, God.
But never worry.
We have been tracking her ever since, and I can assure you she's in a good condition.
Can I have a contact of the family that adopted her?
Let's check.
Hello.
Good morning.
Good morning. You must be Enitan.
Enitan? No, but that's my second name.
Oh, that's good.
What do you want?
You're the one I've been looking for.
Kí ló dé?
Mi mọ̀, wọ́n sọ pé àwọn béèrè Ẹnìtàn kan.
Ẹ rọra o, àǹtí.
Ẹ káàsán ma. Ẹ rà ma.
Láti bò.
Orúkọ mi ni Bísọ́lá, agbẹjọ́rò ni mí. Mo ń ṣe àwọn ìwádìí kan ni lórí ọmọ yín Ẹnìtàn, ó ní ṣe pẹ̀lú Ẹnìtàn.
Ẹnìtàn? Ẹnìtàn kọ́ lélẹ̀. Tìmílẹ́yìn mo sọ ọmọ mi.
Ọmọ tẹ adopt ní Ẹni Ọlọ́run dá.
Mo ní owó mo ní gbogbo wọlé lọ. Àmọ́ ẹni tó pè sọ̀rọ̀ ó wọlé lọ lọ́nlọ́n. Ẹ mọ̀ ń gbọ́ yín. Kí lẹ sọ pé o?
Mo ní ẹ̀yin kọ́ lè adopt ọmọ ní Ẹni Ọlọ́run dá orphanage nìbàdàn.
Kì í ṣe mi.
But wọ́n láwọn Adégbìtẹ̀ ń gbé bí báyìí.
Adégbìtẹ̀, Adégbìtẹ̀, a gbọ́ pé wọ́n gbé bí rí bí ọdún 10, àmọ́ àwa lẹni kẹta tó gba bí lẹ́yìn ìgbà tán lọ.
Ẹnì kẹta?
Bẹ́ẹ̀ni.
But wọ́n láwọn ń keep track now. Ẹ má bínú, màá ṣe ní àdírẹ́sì ibi tán lọ.
Ah, mi ì láì díẹ̀ rárá.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n kàn rí Ẹnìtàn yín, bóyá kí n tiẹ̀ ya picture kí n lè.
Picture ọmọ wo? Mo ní Tìmílẹ́yìn lọmọ eléyìí sẹ́ni ìtàn. Kì í sọmọ tèmi.
Wọ́n láwọn ń keep track now.
Barrister, òótọ́ ni gbogbo nǹkan tó wà nínú document ọwọ́ mi, àmọ́ ó máa le díẹ̀ o.
Báwo mà?
Ah, barrister, Ẹnìtàn tá à ń sọ yìí, ó ní ẹnì kejì mi, ó ní ìdùnnú mi, ó ń láyọ̀ mi, ó ń lọ́jọ́ ọ̀la mi, ó ní gbogbo nǹkan ayé mi pátápátá. Ẹ wá yá nísìn, ẹ fẹ́ gbé lọ, ẹ fẹ́ já mi sí kolobo, ẹ fẹ́ sọ mí di nǹkan tí ò dáa. Ẹ má jẹ́ ń ya wèrè, ẹ má jẹ́ ń ya wèrè. Ah, ẹ jọ̀ọ́ lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò ń ṣe bẹ́ẹ̀ mọ́. Lákọ̀ọ́kọ́, a kàn fẹ́ kó yọjú sí ìyá ẹ̀ ni. Kọ́kàn ìyá ẹ̀ lè balẹ̀ pé ọmọ òun ṣì wà láyé. Èkejì ni pé bóyá tí ìyá ẹ̀ bá rí, bóyá rẹ̀ á tún balẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Nítorí orin "ọmọ mi dà, ọmọ mi dà" ló fi sẹ́nu tó ń kọ.
Ah. Yeah. Ah. Báwo ni mo fẹ́ sọ fún ẹnì báyìí? Kí ni kí n sọ fún? Ah! Ẹniọlá. Oh no.
Àgbò kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọn.
Ṣé ọmọ tuntun tí wá wọ́n sí mọ́ mi? Eh? So what you're trying to tell me now that ẹ̀yin kọ́ lẹ bí mi o? Ẹ̀yin kọ́? Ah! Ẹ̀yin kọ́ lẹ bí mi.
Ẹni ìtàn, ẹni ìtàn, ẹni ìtàn. Èmi náà sì nìyẹ́ ẹ̀. Ṣùgbọ́n okùn ò lè gùn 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 kó má níbi tó ti gùn wá ni. Jọ̀ọ́, I'm sorry. Èmi gan ò mọ bí mo ṣe fẹ́ gbọ́rọ̀ yẹn kalẹ̀. I'm sorry, please, please.
Why? Why now? Why tó yẹ kó sì lè ṣe sọ fún mi? Why? Kódà, what a useless mother will abandon her child for so long. It's too long.
Ẹni ìtàn, please. Your biological mother, she's sick and I know the truth. Ó mọ̀ pé mi ò lè tàn ẹ́.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, wọ́n need attention yẹn ni. Please, let's go and see her, please, please.
Mo sọ́nà Ẹni ìtàn, Ẹni ìtàn every time. Ah, instead mi ò sọ fún mi pé there is more to this name Ẹni ìtàn tó pè mí yìí. Ah.
Ẹni ìtàn, Ẹni ìtàn, it's okay, it's okay, but we are still one big family.
One big family. Nígbà tẹ̀yẹ̀ jẹ́ kó yé mi ní ti pé nǹkan lè bí mi. Wọ́n sọ fún mi pé one big family. No problem. Do you know what? Ẹni tí ò tí kú kò tí mọ orúkú tó máa pa wọn. Tẹ́tí gbọ́. Tí tèmi ẹni tó ló délé ni. Ẹ mọ̀ bóyá ló máa kọ́ lọ́la. Thank you, thank you so much.
Ọmọ mi dà? Ọmọ mi dà?
Ìdẹ̀ra, ṣe sùúrù.
Sùúrù? Ah! Oore kan péré ni mo ní kò ṣe fún mi. Oore kan péré ni mo tọrọ lọ́wọ́ ẹ. Kó bá mi wọ́mọ mi, kí n bọ́mọ mi sọ̀rọ̀. Ó wá ní kí n ṣe sùúrù. Irú sùúrù wo? O lè pèrè ẹ lọ́yà. Ah!
Ẹ jọ̀ọ́, ṣe lè fún wa ní ìṣẹ́jú díẹ̀?
Ìṣẹ́jú díẹ̀, ìṣẹ́jú díẹ̀, ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o, tí kìí ṣe síbòmí o, ó dọwọ́ yín o, ẹ má gbàjẹ́ lẹ́nu mi o.
Ẹ ṣé. But Ìdẹ̀ra, kí ló ṣẹlẹ̀ láàárín ìwọ àti Mr. Zacchaeus Ọlọ́fínjànà? Kí ló dé tó gún bàbá ẹ̀ pa? Kí ló dé tó yọ ọmọ inú ọ̀ka, Ìdẹ̀ra, tó ń ṣekú pa ọ̀ka?
Òṣàbò lè gbè mí. Ṣé bí mo ṣe bá mi? Ṣé bí mo ṣe bá mi? Ah! Oore kan ni mo ní kò ṣe fún mi. Kó bá mi wọ́ ọmọ mi, kí n bọ́ ọmọ mi sọ̀rọ̀. Ó wá wá síbí báyìí, ó wá bá mi rojọ́. Ó ń gbọ́rọ̀ lẹ́nu mi. Ó ń gbọ́rọ̀ lẹ́nu mi. Mo ò ní sàn kankan fún ẹ. Ojú ò tiẹ̀ o, ìwọ ní ìwọ lọ́yà, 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 ṣípa, ṣípa, lọ́yà. O ò ṣe lọ́yà kankan, o ò ṣe lọ́yà kankan, o ò mọṣẹ́ tó ń ṣe. Àwọn bí ẹgbẹ́ ìrún ẹ lọ síléèwé, wọ́n ti fowó jóná, wọ́n ti fowó jóná, owó iṣẹ́ bóyá ó yẹ kójú tí òun fẹ́ tọrọ ẹ̀ àbí? Ṣé èmi ló fẹ́ tọ̀? Ó lè tọ̀ mí o, ó lè tọ̀ mí o. Ara ẹ̀ ló tọ̀. Òun ṣẹlẹ́yà, òun ṣẹlẹ́yà, ó ní ìwọ lọ́yà, ó wá ń ṣẹlẹ́yà, lọ́yà ń ṣẹlẹ́yà, ẹlẹ́yà, ẹlẹ́yà ni ẹ.
I'm very disappointed in you. Ó disappoint mi gan ni ṣá. Mo ń torí àjà ẹ̀jà. Àjà níta ló ń jà lẹ́yìn ilé òun. Ṣùgbọ́n wàhálà tí mo ti ṣe lórí ọ̀rọ̀ ẹ̀. Do you know? Ah, aláìmoore èèyàn ni ẹ. Ó mà ṣe o. Ṣé mi mo kó bẹ́ẹ̀ ni?
Ìwọ kọ́ ló kó bá mi. Lóòótọ́ ìwọ kọ́ ló kó bá mi. Ṣùgbọ́n èyí tí wọ́n ṣe inú ọ̀rọ̀ mi ló ń jó òun. Òun ló ń jó wọn, ń dákún ọ̀rọ̀ mi. Oore kan péré ni wọ́n ní kò ṣe fún mi tó lè ṣe. Bá mi wọ́ ọmọ mi wá, kí n bọ́ ọmọ mi sọ̀rọ̀. Ó wá ń wá síbí báyìí lójoojúmọ́. Ó wá ń fọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu mi. Kí ló dé náà? Kí ló dé tó ń wádìí mi kiri? Kí ló dé? O ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún mi. O ò lè ràn mí lọ́wọ́. O kàn wá síbí báyìí. Ó wá ń bá mi rojọ́. Ò ṣẹlẹ̀ yàrá ẹ̀. Ò ṣẹlẹ̀ yàrá mi. Ò ṣẹlẹ̀ yàrá ẹ̀.
Mo ṣe mọ̀ pé ó gbádùn lóòótọ́. Stop it.
Lọ́yà. Ní ọdún 1997, ọjọ́ 13 oṣù kẹfà.
Mr. Ajibade.
Yes, sir.
Mr. Ààrẹ.
Yes, sir.
Níbo ni ẹ̀yin wà ńgbà tí àwọn ọmọ yẹn ń sọ òkú sára wọn?
Lóòótọ́ ni àwọn ọmọ yẹn ń sọ̀kò sà, ṣùgbọ́n mo dá wọn lẹ́kun, mi dẹ̀ mọ̀ pé wọ́n padà sórí ẹ̀ sà.
Ẹ dá wọn lẹ́kun?
Yes, sir.
Ṣùgbọ́n Ẹ mọ̀gbà tán padà sórí ẹ̀.
Yes, sir.
Ìtumọ̀ yẹn lójú tiyín, ṣẹ́yìn ò mọ̀ pé àwọn ọmọdé wọ̀nyí, wọn ò sọ pé àwọn ò ní máa ṣeré ipá. Àwa olùkọ́, I mean we teachers, àti àwọn tó gbà wọ́n tó àbáwọn òbí wọn ni ò ní gbà fún wọn. That's negligence.
Ẹ má bínú, sir.
Kí n má bínú, ṣé yẹn ló yẹ kẹ́ ẹ sọ? Negligence, negligence. Ńgbà tí wọ́n fi àwọn ọmọ sí abẹ́ yín, tẹ́ ẹ̀ dẹ̀ lè take proper care of these children, what does that supposed to mean?
Sorry, sir. Ẹ má bínú, sir.
Now, kí ni condition àwọn ọmọ yẹn?
Sir, ọmọ èèyàn kan náà ni.
Ok, kan ní wọn ni.
Bẹ́ẹ̀ ni, sir. So wọ́n dẹ̀ ti attend sí, kódà ó ń sùn lọ́wọ́ ni, sir.
Ó ń sùn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ make sure pé padà lọ check ẹ.
Okay, sir.
Ẹ gbọ́.
Yes, sir.
One of our duties is to look into children's welfareism.
That's very correct.
All right?
Exactly, sir.
Good. You can go back to your classes.
Yes, sir.
Come, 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 come.
Yes, sir.
You are all teachers.
Yes, sir.
Ẹ máa tọ́ kí n ṣe tí. Ó ti yé.
Okay, sir.
Ẹ jẹ́ kí n wo ẹ̀ka kìíní ẹ̀ sókè. Mo rò pé ságì ni. N bá bóyín dì í.
Sorry, sir.
Okay.
Yes, sir.
Màmá Bọ́láńlé, kí ló dé lẹ́yìn tí ìjọba tí wọ́n ti sọ wípé kẹ́ ẹ má sanwó ilé ìwé, ọmọ yín á tún wá sí school, aṣọ ẹ̀ á ti fàya? Kí ló dé? Ṣé ẹ tún lè rí owó ra aṣọ fọ́mọ kó dress well wá sí school ni? Ẹ ṣé kò ní bàbá ni? Àbí ká sọ pé bàbá ẹ̀ ò responsible?
Ẹ ṣeun sà, ẹja náà.
Pé
Èwo ni ha tẹ́ ẹ ṣe? Ṣé mo parọ́ ni? Bàbá rẹ̀ ò lè gbé, kò lè fa. Bàbá ní owó ńkọ́, kò ní dáa lóhùn. Owó oúnjẹ gan kì í fún wa àti jádọ̀ràn ọmọ òkú ayé ni.
Torí pé bàbá ẹ̀ ò live up to expectation lẹ ṣe pé ní òkú ayé yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ẹ̀ ò responsible.
Bẹ́ẹ̀ ni o.
Ọkọ yín ò responsible.
Kò í dáhùn ni.
Ẹni tẹ́ ẹ fẹ́ ò responsible.
Olùkọ́ kì í dáhùn.
Ẹ ríra yín kẹ́ tó fẹ́ ra yín sílé ni.
Àmọ́ pé bí ó ṣe rí nù ni.
Ó tàn yín jẹ ni.
Imú ò rí ká.
Ok, ẹ sọ fún ọkọ yín, ẹni mo ní kó rí mi. Ṣó ti yé yín?
Màá jíṣẹ́.
Ẹni kó rí mi.
Màá jíṣẹ́. Ẹ ṣé o.
Àbá.
Àdúpẹ́.
Ó yẹ kọkùnrin lè live to expectation. Ó yẹ kó lè, kí ló dé?
Ọlọ́run pẹ̀ tí a ń yà.
Now, ẹ̀yin ọmọ yín, gbogbo ìgbà náà máa ń mú jáde lórí ìlà, I mean lórí assembly. Ó dẹ́tì. Èyí èékánná kò ní gé, eyín kò ní fọ̀. Kí ló dé? Your son is dirty. Ẹ ń yẹ̀ wò ni.
Ẹ má bínú sá.
One should learn how to be hygienic. Wọ́n ní ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bí ọyẹ́ ṣe ń ṣe kí ni?
Ó ṣe ń borí ooru. Ẹ má bínú sá.
Kò ń ṣe àwa nìkan la máa máa yẹ àwọn ọmọ yìí wò. Tó bá wá sílé ìwé, àwa take care. Tó bá padà sílé, ẹ̀yin á take care. Kí ló dé, ṣe ìráyè ni?
Ọjà oko ni a ti jí lọ láti ìdájí, alẹ́ là á tó dé.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa lọ láàárọ̀, ẹ wá fòru wọlé.
Bẹ́ẹ̀ ni.
Now, how do you attend to your domestic responsibilities?
Ìtumọ̀ tí wọ́n wí ni wípé kẹ́yìn ó sọ fọ́kọ yín lé kán wá rí wọn.
Káyìn náà jíṣẹ́ fọ́kọ.
Àtúnṣe fún àwọn ọmọ.
Ìfẹ́ wínú o. Ọ̀dà àbá, ọ̀dà àbá. Ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́.
Ó ọ̀yá.
Ẹ pẹ̀lẹ́.
À ń ṣàtúnṣe lé lórí.
Ó dáa. When you don't have education, you are as good as a dead person.
Èmi ò lè ṣe
Àgọ́ lé o. Ẹ dákun ìyá wa, Ẹlẹ́ ẹlẹ́, àdá àlàáfíà la wà. Ẹ dákun, olùkọ́ àgbà la béèrè.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun.
Ẹ jókòó.
Ẹ ṣeun ìyá wa. Ẹ ṣeun. Ẹ kú iṣẹ́ náà.
Ẹ pẹ̀lẹ́, ẹ mà pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, Ẹ mà pẹ̀lẹ́ kẹ.
Headmaster.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ pẹ̀lẹ́. Àmà kí réwú lọ́sàn-án kẹ.
Bẹ́ẹ̀ ni olùkọ́ àgbà.
Ẹ ṣe.
Ẹ̀yin kábíyèsí ni.
Ẹ pẹ̀lẹ́.
Olùkọ́ àgbà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ àmàléwú lọ́sàn-án kẹ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá, kábíyèsí ni wọ́n rán wá sí. Ọ̀rọ̀ kan ni a fẹ́ yanjú láàfin. Kábíyèsí wa ní pé kẹ́yìn yọjú sáwọn, kẹ́yìn náà lè ẹ lè dá sọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ ni, ẹ kábíyèsí ó mọ rírì yín, ó ní kẹ́ ẹ jọ kẹ́ ẹ yọjú sọ́wọ́n.
Ẹ ṣe, èmi náà mọ rírì kábíyèsí. Ẹ bá mi sọ fún wọn wípé a kì í bóníṣẹ́ rìn, èmi náà kàn wọ́n lára tán. Ṣẹ gbọ́, ẹ ṣe gan ni.
Olùkọ́ àgbà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kán.
Olùkọ́ àgbà, ẹ má ṣe yọnu, tó bá dìgbà mi a máa gbà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́, ẹ má pẹ̀lẹ́, ẹ ṣe gan ni, ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣe ẹ́ ń bí?
Obìnrin ń dùn mí ni.
Àbígbà tó ṣe.
Àmọ̀ pé ṣé o mọ̀ pé orí ẹ̀ ò pé rárá? Orí ẹ̀ ò pé rárá. Kí ló máa ń ṣe ẹ́ náà? Ṣé ọpọlọ ẹ yẹn ó sì lọ síbẹ̀ náà? Ẹ́ o rí i pé àwọn ìjòyè wá láti palace, very important personalities, wọ́n wá mi wá. O mú ọmọ, o mú lọ sí dining room, o lọ ń ṣe irun ìyá ń bẹ̀. Not until tí mo lajú ranjú fẹjú mọ́ ẹ, o mọ nǹkan tó yẹ kó ṣe.
Irun tí wọ́n ní kí wọ́n ṣe láti skúlù òun ni mò ń bá ṣe. Léyìí tí wọ́n yàn fún wọn òun ni mò ń ṣe. Mi ì ṣe nǹkan kan míì.
Ó ṣe nǹkan kan míì, ó ṣe nǹkan kan míì. Ẹ má gbà mí kẹ́ ẹ. Tó fẹ́ sọ ọmọdé aṣẹ́wó mọ́ mi lọ́wọ́? Kóra ẹ kúrò ń bẹ̀. Orí ẹ̀bí orí àgbìgbò.
Wọ́n ti fẹ́ bá mi ṣe.
Wọ́n ti fẹ́ ṣe kí ni? Mo rò pé nǹkan wà lára ẹ. Àmọ́ pé gbọ́nà, kí ni problem ẹ gangan? Mo máa rò pé by now ó yẹ kó ti yí ẹ jù báyìí lọ kẹ.
Ẹ má bínú.
Kí n má bínú, mi ò ní làákàyè nìyẹn o. Níbo ló dà? Mo ní níbo ló dà? N tí máa dẹ̀ fojú ẹ rí ààrẹ àkọ́ pankẹ́rẹ́ mi dà. Where are you going or running to or moving to? Ah, ó yìí máa jẹ ya, wàá jẹ ìyá yẹn. You can't escape it. Àmọ́ pé padà síbí kò wá jẹ pankẹ́rẹ́ ẹ. Tí mo bá gbọ́, tí mo bá gbọ́ tó bá pariwo kan jáde, màá kúkú fi kíní fọ́ ẹ lórí dànù. You are done for. Arrant nurse.
Èmi kì í tún ṣe. Kí ni kò tẹ̀ ṣe?
Mo gbà gẹ́gẹ́ bí àgbélébùú ni wọ́n ṣe máa wòran tiẹ̀.
Inú yóò ṣe àgbélébù kankan. Ẹ wo, ẹ wo rí yín, ẹ wo nǹkan tó fi nà yín. Láì ṣe ẹran, ẹ wo nǹkan tó fi nà yín. Èmo pé ìgbà lè nígbà lọ́la. Ara ló fàbọ̀ sí. Ẹ wo, ẹ wo gbogbo orí yín sí. Pẹ̀lẹ́.
Mi ò mọ irú ẹ̀ṣẹ̀ tí ìyá mi ṣe bàbá mi tó tó yẹn. Àmọ́ ó dàbí ẹni pé màmá mi ti ṣe nǹkan àṣírí tó tú sí bàbá mi lọ́wọ́ tó fi ń fi irú ìyà tó tó bẹ́ẹ̀ yẹn jẹ wọ́n. Nǹkan tí mò ń sọ yìí kò wọ́n sẹ́nìkẹ́ni o. Àfi àwa mẹ́tẹ̀ẹ̀ta tá à ń gbé nínú ilé yìí. Ìgbà kan ó dé ojú ẹ̀, ó ṣe mí bíi kí n lọ fẹjọ́ sùn lọ́dọ̀ kábíyèsí. Àmọ́ ọmọdé ni mí, ẹ̀rù dẹ̀ ń bà mí. Mi ò mọ ibi tọ́rọ̀ yẹn máa já sí. Màmá mi pàápàá, wọn ò gbìyànjú àti pè fún ìrànlọ́wọ́. Kódà wọn ò tiraka àti sá kúrò nínú ilé. Nígbà tó di ọjọ́ 2 oṣù kẹta ọdún 1999.
Ẹ pẹ̀lẹ́ mọ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ìdẹ̀ra, oògùn tí mo bá mọ́mì get lélẹ̀, méjì láàárọ̀, méjì lálẹ́.
Okay.
Then the other one, méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ make sure pẹ̀lú fún wọn.
Ẹ ṣé ma.
Ẹ tọ́jú wọn.
Okay.
Ọlọ́run á fún wọn.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ máa wà okay, ṣé gbọ́? Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Father Lord, in Jesus' name. Daddy, I pray for divine healing for my mother in the name of Jesus. You will not die. My mother will not die. I soak you with the blood of Jesus, blood of Jesus, blood of Jesus. My mom will not die in the name of Jesus. My mom will not die.
Ìdẹ̀ra, who is wishing your mother dead?
Nobody.
Kí wàá ló fa prayer "My mom will not die, my mom will not die" repeatedly? Kí ló fà á?
Daddy.
Eh?
Ẹ ṣe jẹ́ ká try ká gbé mummy lọ sí hospital kó lè fún wọn ní proper care. Ẹ wò, láti jọ kò sí improvement. Another ògùn nurse tó fún mi nísìnyí tó máa tún lò tán, same thing náà ni.
Tí ó bá dé hospital yẹn, kì í ṣe oògùn náà máa kó fún.
No, àwọn máa fún wọn ní
Shut up! Ìwọ ló mọ̀ jù mí lọ ni àbí mi ni mi mọ̀ jù ẹ́ lọ? Ṣé èèyàn níyá ẹ ni? Mo ní ṣé èèyàn níyá ẹ? Tell me, èèyàn leléyìí? Ẹni tá a torí ẹ̀ gbọ́fà lẹ́sẹ̀ tó lóun ò lè bá rọ ṣe, ṣé èèyàn nìyẹn? Look at her. Wò ó, òun ló sùn lẹ́ẹ̀kalẹ̀ yẹn. Useless, uselessly. Ó kàn sùn bí log of wood, log of wood, mere sheer log of wood. Nonsense. Arrant nonsense. It's okay. Iṣẹ́ tó lè ṣe, ọmọ ẹ ló máa ṣe. Follow me. Follow me.
Daddy, mo ti dáná rẹ jẹ oúnjẹ wọn.
Follow me now. Follow me now. Please, please follow me. Follow me. Follow me. Please, please, please.
Wò mí fún? Bọ́ṣọ yẹn fún mi. Give it to me. Nonsense. Arrant nonsense. Bọ́ṣọ fún mi. Give it to me.
As we live in a wicked world. Ooh, yeah. In a world where we live, where everyone carries wound around. Yeah.
Wo, wo, look,
They wanna make you a product of circumstances. Never let their decision count. Be a product of your decision.
Ìyá ò lè lọ sùn kalẹ̀ síbẹ̀ yẹn bí log of wood kí n má.
Kì í ṣe yunifásitì nìkan la ti ń kọ́ ẹ̀kọ́. Life is a citadel of learning. Ilé ayé dàbí ẹni tó gbọ́dọ̀ mú. Bá dé wọ́n máa ṣọ́ra.
Ọjọ́ 7 oṣù kẹta ní ọdún 1999. Ọjọ́ burúkú gbà ní ọjọ́ yẹn. Ah! Ìrora yìí pọ̀, ìrora yìí pọ̀ débi pé mi tiẹ̀ mọ̀ bóyá mo wà láyé ni àbí mo ti sọdá sí ọ̀run. Ọjọ́ yẹn gan-an ni mo wá pinnu ní ọkàn mi wípé Zacchaeus Ọlọ́fúnjánà, òun kọ́ ló bí mi, òun kọ́ ni bàbá mi. Lẹ́yìn ọdún kan sí ìgbà yẹn, ní ọjọ́ 13 oṣù kẹta ọdún yẹn 2000 ní pàtó.
Àyọ̀ká, kí ló dé tó ń ké? Kò ní rí bá a ṣe fẹ́. Ṣé o ti gbọ́? Ṣé o rí? Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàárín ìwọ àti bàbá ẹ ni mo mọ̀. Mo mọ̀ pé kò tẹnu ẹ jáde o. Mo dẹ̀ mọ̀ pé kò ní tẹnu ẹ jáde. Mi ò wá fẹ́ Àyọ̀ká. Ọlọ́run á dúró tì ẹ́. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ò ní ṣubú dànù.
Mummy, kò sí problem. Since tí ẹ̀yin tí nǹkan ṣe tí ẹ ti ké gbàjarè, I don't have anything to tell anybody. I'll keep everything to myself. Mi ní sọ fẹ́ni kankan. Àdúrà mi ni k'Ọlọ́run bá mi fún yín lálàáfíà. Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run á fún ọ ní àlàáfíà.
Àmín, àmín. Àmín. Ẹ pẹ̀lẹ́ mummy.
Bá mi.
Ẹ omi àbí?
Omi ò gbẹ́ngbẹ́ mi.
Ok, mo ń bọ̀. Mo ń bọ̀.
Aṣọ wá, wá, wá Àyọ̀ká. Aṣọ yẹn dàbò mi.
Ah. Mommy. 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 Owó ṣe fẹ́ sọ fún mi sí pé ara yìí máa yẹ sí sí. Mommy. Mommy.
Dání lẹ́bàá ìtẹ́ Ọlọ́run. A ó pàdé létí odò, odò dídán, odò dídán, odò pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò.
Àmín. Mo kí ẹ̀yin ará, ọ̀rẹ́ àtẹbí. Mo kí ẹ̀yin ènìyàn Ọlọ́run. Ọlọ́run Olódùmarè kò ní ṣe òkú yìí ní òkú àkúfà. Nínú ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 27, ó sọ fún wa pé a ti fi lélẹ̀ fún ọmọ ènìyàn láti kú lẹ́ẹ̀kan, lẹ́yìn èyí ìdájọ́ ni. Ìyá wa Àmọ̀pé Susanna Ọlọ́finjánà, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ìjọ wa àti nínú ẹbí. Kọlọ́run Olódùmarè kó fọ̀run kẹ́ wọn. Lótìítọ́ àtòdodo ni pé a fẹ́ràn wọn tọkàntọkàn, ṣùgbọ́n Jésù Kristi ó fẹ́ràn wa jù wá lọ. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ jẹ́ kí ìtàn ìgbésí ayé ìyá yìí kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa o, torí pé lẹ́yìn làálàá ayé yìí, ibì kan ń bẹ, ilé ológo tí gbogbo wa ń lọ. Ẹ jẹ́ ká múra sílẹ̀ fún ilé ológo náà. Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ ká pàdánù ẹ̀. Ìdẹ̀ra, pẹ̀lẹ́, ìyá ẹ tú yẹ̀pẹ̀ sí òbí ẹ̀. Eérú fún eérú, iyẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀, erukuru fún erukuru. Headmaster, ìyá iná ẹ̀ ti bọ́ pẹ̀lú. Ṣé bí ọkùnrin?
Ẹ rọra, ẹ rọra o, ẹ rọra o. Ẹ ṣe bí ọkùnrin, ẹ ṣe bí ọkùnrin.
Headmaster, ẹ̀yin ni mo ní ọ̀rọ̀ láti bá sọ. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, àgbàlagbà nìyí o, ẹ má bọkàn jẹ́ rárá. Ọlọ́run Olódùmarè á dẹ̀ dúró tì yín. Àríro eléyìí a fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Kò sóhun tí ò lè ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ ṣe bí ọkùnrin, Ọlọ́run Olódùmarè kò ní fi yín lẹ̀, Ọlọ́run ò sì ní ṣẹ̀rù bà yín. Gbogbo àsìkò tẹ́ bá ń ronú ipa tí ìyá máa ń kónú ayé yín, Ọlọ́run á máa díbẹ̀ fún yín. Ọ̀rọ̀ ọmọ Ìdẹ̀ra yẹn mo fẹ́ kẹ́ mú ní kókó. Ẹ jọ̀ọ́, ẹ bá ní tọ́jú ẹ dáadáa, sẹ́mi pé ọmọ kékeré ni, ẹ má jẹ́ kó má la pé òun ò ní ìyá láyé. Kẹ́ dúró gẹ́gẹ́ bí ìyá fún Ọlọ́run á dẹ̀ dúró tì yín, Ọlọ́run á kún yín lọ́wọ́. Ọlọ́run ò ní ṣe òkú yìí ní àkúfà fún wa. Ọ̀rọ̀ tó dayọ̀.
Headmaster, ẹ pẹ̀lẹ́. Kábíyèsí ní pé ká kí yín dáadáa, wọ́n ní ká ṣe yín ní pẹ̀lẹ́, wọ́n sì ní ká sọ fún yín wípé ní agbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kó rẹ̀ ṣẹlẹ̀ mọ́, kò ní ṣe lákùúfà o. Ẹ pẹ̀lẹ́.
Olùkọ́ àgbà, kábíyèsí ní ká kí yín dáadáa. Wọ́n ní àwọn wàá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wá kí yín sílé. Wọ́n ní kí ẹ ṣe jẹ́jẹ́, ẹ má bọkàn jẹ́ jìnnà, ẹ gbà fún Ọlọ́run. Wípé ká gbà fún Ọlọ́run, òun gan nìsinmi o. Ẹ má jẹ́ kó dùn jù wípé bóyá ìyá lọ, kò sẹ́ni tí ò ní kú.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tí oko bàbá rẹ̀ ò ní dìgbòrò.
Bẹ́ẹ̀ ni.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kọ́dún jìnnà síra wọn.
Àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jẹ́ ká bá wọn délé, ká gbàdúrà fún mi. Ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Ó yé mi, ó yé.
Má jẹ́ kí ìyà jẹ mí gbé lórí pé ayé kún fẹ́ ṣẹ́, ayé kún fẹ́ ṣẹ́, ẹ̀ṣẹ̀ borí ẹ̀. Wọ́n ń jẹ́ṣẹ́ bí ẹni jẹ́ṣu, wọ́n mọ ẹ̀ṣẹ̀ bí ẹni mọ̀ mi. Wọlé
Ìdẹ̀ra.
What? Not anymore. Not anymore. Stay away from me. Stay away from me. Stay away from me. Stay away from me.
Come on. Come on.
Go away.
Yes.
No. No.
Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ayé yí padà. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ayé yí padà. Ẹ̀ṣẹ̀ borí ayé.
Ìwọ ọmọ yìí, ọmọdé ńlá wò ó.
Ẹ jẹ́ á lù pa báyìí.
Ẹ máa ó yẹ ká lù pa ni.
Move, move.
Tó sì gún bàbá rẹ pa.
Ọmọ gbà lẹ́yìn òbí mọ́ ọ̀sán jùrú ọmọ yìí lọ.
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá, ẹ jẹ́ ká nà ọmọ ipa fúnra wa.
Ẹ má nà, ẹ má nà. Olóyè, ẹ̀yin ẹ ṣáà máa wọ̀rí ṣó ti eyín ṣẹ̀rí sì pàtẹ arrest ẹ̀, bó bá ṣe jẹ́ ìyókù a máa fi tó kábíyèsí létí, ṣó ti yé yín.
Ọ̀dà agbọ́n tẹ́ wí o.
Àti gbọ́.
Ọ̀dà, kí ni nǹkan tí wọ́n ń ṣubú tí à nínú ìlú ìbáyìí?
Kọ́mọ yé wa.
Àná lánàá la sin ìyàwó.
Bẹ́ẹ̀ni.
Ní gbò tó di òní, wọ́n tún sọ pé bàbá náà tún kú.
Abẹ́ẹ̀rí.
Lẹ́ni tó yẹ pé gbogbo olùkọ́ pátá ni wọ́n ń kwárìrì fún. Odidi olùkọ́ àgbà nínú ìlú.
Ẹ wọ́n bá ọmọ ọ̀rọ̀ bí. Wọ́n mọ̀ yìí.
Wọ́n jẹ́ gbin,
wọ́n jẹ́ gbin òde kú gbìn. Ká máa gbẹ̀dá, ká gbẹ̀dá ni, ọ̀gbọ́dọ̀ wà lẹ́mọ́, ọ̀gbọ́dọ̀ wà lẹ́mọ́.
Kò sí ẹnikẹ́ni tó gbà mí gbọ́. Gbogbo àwọn tó wà nílùú iṣẹ́ lọ́rùn bóyá rọ ni mo ń pa. Wọ́n rò bóyá ṣàdédé ni mo kàn déédé pa èèyàn tí gbogbo aráàlú ń fojú wò wípé èèyàn gidi ni, láì mọ̀ pé ẹranko lásán lásán ni wọ́n. Tí kì bá ṣe ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá tí wọ́n dé sásìkò, àwọn aráàlú ti fẹ́ sọ̀kò pa mí. Bàtà délé ẹjọ́, àwọn ọ̀dọ́ inú ìlú kan wọ́n kóra wọn jọ. Wọ́n wá fi ìbínú wọn hàn wípé tí adájọ́ bá fi ẹjọ́ ṣe ègbè lẹ́yìn mi, wípé àwọn ò ní gbà. Mi ò kúkú bá wọn wí. Yorùbá sọ pé tìmùtìmù kẹ́gbin dà sínú. Kò ń ṣe gbogbo nǹkan tó hàn sí àwọn aráàlú ní tòótọ́. Èyí tí ò yé wọn ló pọ̀ jù. Ìgbà tí mo rí wípé kò sí ẹnikẹ́ni tó gbà mí gbọ́, bí mo ṣe pinnu nìyẹn lọ́kàn mi wípé kò yẹ kí n tún máa bẹ́yàn kankan sọ̀rọ̀ ni mo ṣe yé bá àwọn èèyàn sọ̀rọ̀ tí mo wà láyé ara mi. Nígbà tí adájọ́ máa dájọ́, adájọ́ ní kí wọ́n yẹgi fún mi tí èmi máa fi bọ́ lára mi. Àmọ́ gómìnà kankan ò tí ì fi ọwọ́ síwèé Láti sign fún death warrant àwa tí wọ́n fún nírú ẹjọ́ bẹ́ẹ̀ yẹn. Àǹfààní tí mo ṣe ń jẹ nìyẹn o. Nígbà tí mo dọ́gba ẹ̀wọ̀n, mo wá rí i pé mo ti lóyún. Mo ti lóyún.
Kí ló ń ṣe lẹ́bàá ó tún ti bẹ̀rẹ̀ lélẹ̀.
Ló tún ṣe lé báyìí, ó máa bẹ̀rẹ̀ tí ò ní jẹ́ kéèyàn sùn.
Ó ti dé, tún jẹ́yàn sùn. Ní pọ́blẹ́mù kẹ́yìn gan.
Kíní ẹ̀ tún ti ń ṣe padà.
Ló ṣì kí. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣe?
Kí ló ṣe léyìí tó tún gàn?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe lè? Kí ló ṣe?
Ẹ wò, eléyìí ṣe wèrè o, ó dà epo ti fẹ́ bímọ ni o.
Wọ́n ìwọ sáré lọ pé wọ́dà wá. Sáré dé.
Pẹ̀lẹ́ wọ́dà. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Wọ́dà! Wọ́dà!
Mo mẹ́bọ̀ ọpẹ́ wá.
Wọ́dà! Wọ́dà!
Mo rúbọ sí ẹ bá mi.
Wọ́dà! Wọ́dà!
Mo mẹ́bọ̀ ọpẹ́ wá.
Jókòó jókòó jókòó.
Jẹ́ kára kó dẹ̀mí o. Ìdẹ̀ra ṣóhun ló kọ́ mi. Jẹ́ kára kó dẹ̀mí o.
Àti wèrè àti tọmọ ogun ẹ ti jọ pọ̀ báyìí.
Àbí
Ìdẹ̀ra ṣóhun ló kọ́ mi.
pẹ̀lẹ́.
Mo rúbọ sí ẹ ọ̀run.
Kí ló ṣe? Kí ló ṣe fún? Ó yá, ẹ gbé.
Mo mẹ́bọ̀ ọpẹ́ wá.
Bá mi, bá mi, ẹ gbé, ẹ gbé.
Kò ní ṣe tèmi náà.
Ẹ rọra ṣe, rọra ṣe.
Bóyá n kò ní ṣe tiẹ̀. Kò ní súré wá mi náà. Bóyá n kò ní fún wa ní ìdẹ̀ra. Mo wá wá, mo rúbọ pẹ́ sí ẹ. Èdùmàrè tẹ́wọ́ gbẹ̀bọ rẹ̀ mi. Ìdẹ̀ra ló kọ́ mi.
Tó bá ti mú yín sí báyìí kẹ́ ẹ gbé, ẹ má pàtàn pọ̀, ẹ má pàtàn pọ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ má pariwo, ẹ má pariwo. Tó bá ti mú yín kẹ́ ẹ gbé dé sàlẹ̀.
Orúbọ sí ọ bá mi. Jọ̀wọ́ jẹ́ káyé mi gba ìdẹ̀ra.
Àtìgbà yẹn ni mi ò tí rí ọmọ náà. Àmọ́ mo rò pé ọmọ yẹn máa wà lálàáfíà. Nǹkan tó kàn ń dẹ́rù bà mí ni nǹkan tó máa ń ṣe mí. Mi ò mọ bó ṣe máa ṣẹlẹ̀ tí bá ti rántí nǹkan. Mi ò ní mọ nǹkan tí mo ń ṣe mọ́. Ó máa wá ń bú mi. Ó máa ní pé ara mi ò yá. Ṣára mi ò yá lóòótọ́ ni. Mo fẹ́ máa ṣe bẹ́ẹ̀ mọ́.
Ìdẹ̀ra, Ọlọ́run á mú ẹ lára dá.
Àmín.
Èmi nígbàgbọ́ pé tó bá tún rí ọmọ yẹn, wàá dárayá jù báyìí lọ. Mo dẹ̀ ti gbìyànjú.
She wouldn't have anything to do with her daughter. I mean, how could you, as a mother, carrying a baby in your womb for 9 good months and you don't want to set your eyes on the daughter? It is terrible, Barrister. Very terrible.
So where is the child now?
After birth, we took the baby to the village.
Hoping we'll get someone that will take custody of her. But no single soul was ready to have anything to do with Idera. It was a hectic day. So we concluded that we should give up the baby for adoption.
Why?
Because of her mental state of health. She's not okay.
Well, thank goodness you took that decision, because you might just wake up one day and she would have strangled the baby to death.
So we thought.
Ẹ kú iṣẹ́ mà, fáìlì tẹ̀ ń kiri wà nínú.
Oh, o ṣé.
Ẹ kú iṣẹ́ mà.
O lè máa lọ́ntì. Thank God you called. I asked them to make duplicates of the papers, so everything's in the file.
Thank you, ma.
You're welcome.
Thank you very much. Wọ́n jẹ́ kó yé mi pé ilé ọmọ aláìníyàá kan ló wà.
Aláìníyàá? Ó ní ìyá. Èmi nìyẹ́ ẹ.
Mo mọ̀, mo mọ̀, ó níyàá. Ṣùgbọ́n wọ́n ní ẹni Ọlọ́run dá lẹ́lẹ́yẹlé nìbàdàn ló wà. Mi ò tí ì rí. Mo ṣì ń wà. Mo dẹ̀ mọ̀ pé
Be a product of your decision. Iṣẹ́ yunifásitì nìkan la ti ń kẹ́kọ̀ọ́. Life is a citadel of learning.
So far, so good. I must be sincere pé you're making Justice and Truth organization very proud. Yes, it makes a lot of sense. Nítorí pé approach yẹn for me is the best.
Okay.
Injustice anywhere is a threat to justice everywhere.
Sure.
And of course, every onward looker is either a traitor or a coward. So tí gbogbo wa bá ní eléyìí ní brain wa, I mean, gbogbo sí right anybody tó máa wà tamper pẹ̀lú.
Sure.
I'm telling you. So I must sincerely say you have done well.
Thank you.
You've done well. But at the same time, it has been established pé ó stab ẹ.
Fact.
So the only thing tí mo feel pé a lè ṣe is just make serious noise about it. So if that noise can actually influence the judgment and she can get the judgment mitigated one way or the other, because kò sí nǹkan kan tá a lè ṣe. It's a clear fact. You know?
Great minds think alike. You know, èmi náà ti ń rò pé the best thing is just to go to the press with this.
Yeah, let's go to the press. Let's make noise about it, and we can even organize them rallies tó jẹ́ pé wọ́n ní mọ̀ pé àwa la wà behind it. Oh yes, àwọn á dàbí concerned citizens, and they will shout it. So báwọn press ṣe listen sáwa, wọ́n máa listen sáwọn concerned citizens, and I think this can work for us to actually get our judgment mitigated one way or the other.
That's experience right there.
You can say that again.
Lórí rally, I can't argue with experience. As long as it helps our case, I think we're good.
Yes, it will. It will help. It will help our case. I believe so. I believe so.
Ah, mo ti ever béèrè, what do you think of the death penalty? What's your stand on it?
Well, I must be sincere that it's a little bit controversial, but I'm studying a particular article which I think can help my decision.
Really? How about the case at hand, the recent one? Do you want to?
Yes. I think we should not encourage jungle justice.
Ah, Túnjí.
Bàbá.
O ò lè believe news mọ̀ kàn mí ṣá.
Pé kí ni ẹ?
Ṣé mo lady Ìdẹ̀ra tí àwọn aráàlú ṣe protest fún gbà ẹ̀?
Ẹ o, Ìdẹ̀ra.
Wọ́n ti grant ẹ̀ amnesty ẹ̀.
Ọ̀, irọ́ ni o, bí àwọn. Ah, ọmọ for after 20 years.
Ọmọ ọlọ́mọ.
But ọ̀gá tí mo rò bí èèyàn no manners ilé náà, wọ́n ló ní mental problem.
Ó ní mental problem pé mental ṣé inú òní dùn pọ̀ release òun.
So wọ́n lè tún bá amnesty bẹ̀ báyìí.
Ah, wo wọ́n á ní pé tètè wọ́n kúrò bẹ́ẹ̀ ná, ọkùnrin akọ́ balẹ̀. Kàdé bá dúpẹ́ lọ́wọ́ àwọn Justice and Truth tó pariwo lórí kankan náà pò take ní ẹ̀ serious ni. Wọ́n lè má release ẹ̀dín sí yàn.
Ọ̀tọ̀ náà.
Gbọ́n gọ́ọ̀mẹ̀ntì yẹn ló máa ń bá wọn tó bá parí wọn lórí ara wọn máa já ṣé ló máa ń fọ́. Àwọn pì ń try gan, wọ́n try o. Ọmọ ìyá kan ṣe ọpẹ pa ní àmà dùn bí wèrè ni.
Sir, àwọn tó kù ti lọ sí court, sir.
Court?
Bẹ́ẹ̀ni, sir.
That's right. Ẹ̀yin èèyàn mi, What can you say about Miss Daniel?
Sansa, she's a role model and her work ethic is worthy of emulation.
Well, for me, sir, she has done wonderfully well.
Wonderfully well. At the same time, neglected our major duty in this chamber.
I apologize for that, sir. I will do better going forward.
Well, self-innovation is part of our culture here too. There's nothing bad in it.
Thank you, sir.
Okay. Anybody with a standard camera?
I have it here with me, sir.
Oh, you. Come. Join me, join me. Let me stand.
Okay, sir.
I need the photograph, eh? To show that she is my, eh?
Very well.
And do you let them know that you work under my chamber?
Yeah, I did, sir. Everybody knows that, sir.
So can I join you, sir?
Join us?
Yes, sir.
I will charge you to court. Well, let everybody join me. Oh, yeah, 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 yeah. Join me, join me.
Who will do this now?
I'll do this now.
Hey, come on.
You go. No, no, let me do it. Yeah. Hold on, no.
Thank you. Ẹni ìtàn.
Ẹ má bọ̀. I know you are now very happy.
Of course, I'm
really happy.
Good afternoon.
Good afternoon. We're all really excited. We all are. Today is a very special day for all of us.
Ẹ kú tọ́jú.
Yes, my
Shall we?
Yes.
Ah.
Oh, God.
Please come.
Yeah.
I think the doctor is around.
Oh, okay. Yeah. Hi, doctor. How are you doing today? Yes?
Please, I need to see you in my office, please.
Okay. I'll only be a minute. All right.
Barrister, mo mọ̀ pé nǹkan tí mo fẹ́ sọ fún yín kò kí n ṣe nǹkan tí ẹ máa nífẹ̀ẹ́ láti gbọ́. But I just have to tell you.
Okay.
We lost Idera.
Ẹ̀yin fi gbígbọ́ ṣàìgbọ́.
You what?
You making me feel like a prisoner.
How?
Giving me a pain that cannot endure.
Actually, fault àwa ni. But kò kí n ṣe pé èmi ni mo handle ẹ̀ o.
Ohun tẹ́ fẹ́ ni pé kí n rúbọ ìdùnnú mi fún yín.
Àwọn ni.
Jọ̀mọ́, òótọ́ èmi ni mo fún arábìnrin injection, but àwọn nọ́ọ̀sì kékeré tí wọ́n kó tì mí, àwọn ni mo ní kó lọ withdraw injection yẹn.
Ṣùgbọ́n ìdùnnú mi kò sí fèèyàn kankan. Èdùmàrè ti dá mi bí mo ti fẹ́.
Mi ò yẹ̀wò, mo kàn give ẹ̀ ni.
Torí náà ni kò ṣe bọ́lọ́run mi jiyàn, mo mọ̀ pé àgbélébú mi ni.
Immediately náà ni woman yẹn give up. Sorry, I'm too sorry, abeg.
Barrister, mo mọ consequence nǹkan tí a ti ṣe yìí.
Mo ti gbé, mo ti gbé,
Mo dẹ̀ mọ̀ pé orúkọ hospital wa wà at stake, but
mo ti gbé, mo ti gbé.
even she was trying to run away.
Ah,
I just have to let it known to her that tí wọ́n bá fi lè sá lọ, wọ́n kàn fẹ́ worsen situation ni. And as an upright person that I am, I have nothing to do than to tell you the truth. No need láti parọ́ anything. But, God.
Ìgbà tí mo délé ayé tán, mo wá rí i pé ogun ni. Mo wá rí i pé ogun ni. Mo wá rí i pé ogun ni. Bàbá dákun máa pẹ́ tèmi níyà o.
Are you okay?
Torí pé ìyà kì í ṣomi ọbẹ̀ o.
What is it?
Ṣàkọsílẹ̀ ní ká pè yí àgbélébú ìwú.
Wow.
We lost her.
Mo ti gbé, mo ti gbé, mo ti gbé.
It was a mistake on their part.
Wow.
Once you accept liability for it, there will be hell to pay for this.
Wow.
There will be hell to pay for this action. How did you let that happen?
My mom.
Yes.
Ìyà yìí pọ̀, ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ayé yí padà. Yeah. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ayé yí padà. Ẹ̀ṣẹ̀ borí ayé. Màlájílẹ̀kẹ̀ òrògé mà. Sirikare mado. Sirika babariye. Ìwọ ló lè gbà mí o. Ìwọ ló lè gbà mí o. Bàbá mi. Má jẹ́ kí ìyà jẹ mí gbé. Lórí pé ayé kún fẹ́ṣẹ̀, ayé kún fẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ borí ẹ̀. Wọ́n ń jẹ́ṣẹ́ bí ẹni jẹ́ṣu. Wọ́n mọ ẹ̀ṣẹ̀ bí ẹni mọ̀mí. Wọlé ṣe o, ìwọlé ṣe o, gẹ́nà ọ̀gẹ̀nẹ̀, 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 ọ̀gẹ̀nẹ̀ mẹ́dòdòdòdò. Ẹ̀ṣẹ̀ borí ayé, ẹ̀ṣẹ̀ borí ayé, ayé yí padà, yeah. Ẹ̀ṣẹ̀ borí ayé, ẹ̀ṣẹ̀ borí ayé, ẹ̀ṣẹ̀ borí ayé, ayé yí padà, ẹ̀ṣẹ̀